Wọ́n ní bàbá Mohbad, wọ́n ní wọ́n lọ sign agreement pẹ̀lú kò fọ́nìṣà. Ọlọ́run kò yẹ kí n sọ̀rọ̀, wọ́n máa sọ̀rọ̀. Àwọn kankan wà cruise, àwọn cruise kan wà lọ́la tó máa ń fún yàn ní happiness. Àwọn kan dẹ̀ wà tó yẹ kó máa overlook tákọ̀ wò pé wọ́n ní daddy Mohbad, wọ́n lọ sign deal pẹ̀lú bàbá African Channel TV yẹn. Àwọn kan ní à ó fẹ́ fi orúkọ ọmọ ẹ̀ pawó ni, ó fẹ́ fi igbá pawó ni, ó fẹ́ fi kòkó bàbá aṣáṣọ kan pawó ni. Ah, oh my God! Ẹ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ gbogbo ayé. Ẹ dúró náà, kí ló kù fún bàbá Mohbad bó ṣe wà yẹn? Torí ajá mọmọ tiẹ̀ fún lọ́mú o. Kí ló kù fún bàbá Mohbad bó ṣe wà yẹn? Ó tọ́jú ọmọ wọn, jẹ́ kó dúró jèrè ẹ̀. Ó mọ̀ pé tálákà lòun, but òun mọgbọ́n tóun lè fi rìnrìn àjò àti ṣoríire fọ́mọ. Ó dẹ̀ try ẹ̀, ọmọ yẹn succeed. So torí pé bàbá Mohbad jẹ́ tálákà, àbí torí pé ó jẹ́ tálákà báyìí, torí pé kò lówó lọ́wọ́, ṣé ìdí nìyẹn tí wọ́n ṣe pa ọmọ ẹ̀ mọ́ lójú? Torí wọ́n ti mọ̀ pé tó bá dọ̀rọ̀ case court, kò lè lówó tó máa tender. Àwọn tó ń pariwo pé, ah, bàbá Mohbad fẹ́ fi Mohbad pawó o, igbá o, ó ti dìgbà mélòó tẹ́tí bá bàbá Mohbad gba owó tí wọ́n ń san ní mọ́ṣúárì? Ó ti dìgbà mélòó tẹ́tí bá bàbá Mohbad sanwó lọ? Àwọn kì í ṣe ẹ̀yin fans o, kì í ṣe ẹ̀yin lovers o, àwọn olórí burúkú tó ń pariwo, tó ń blame bàbá Mohbad ni o. Náà mo wá fẹ́ sọ kíní kan fún wọn. Gbogbo ẹni tó bá ti ń blame bàbá Mohbad pẹ̀lú àwọn tó mọ̀nà tó lọ sign agreement pẹ̀lú, torí ó ti mọ̀ pé òun lágbára, ọ̀lẹ lòun lẹ́sẹ̀ fẹ́ jẹ́ tiẹ̀ máyé. Ìyá Wùmí àti Wùmí, wọ́n plan coup, wọ́n gba property Mohbad lọ́wọ́ ẹ̀. Orúkọ Wùmí lọ́nà fi ń rà á. Ṣẹ̀ṣẹ̀ àgbọ̀ statement lẹ́nu bàbá Mohbad nígbà tó lọ sí ọ̀dọ̀ bàbá wa Oríyọmí Hamzat. Ọ̀rọ̀ Mohbad ṣòro dá sí, ó lọ fà gan, ó lọ fà. Ibi tí Mohbad ti fuck up tí ó jẹ́ kí n fi strength máa sọ̀rọ̀ ẹ̀ ni pé, first of all, cultist ni, cultist ni Mohbad. Ó ti join, ìwọ tó bá ti join cultist, gbàgbé, ó ti damage. Cultist ni. Tó bá yẹ kó wà neutral bí irú àwa yìí ni, case Mohbad àti open ti pẹ́. Àwọn nǹkan kan wà tó, àwọn key kankan wà tó máa lock code justice for Mohbad tí ò ní jẹ́ kó wáyé. Ẹ má dára yín láàmú lórí yẹn. Oyè làgbà ń wò. Ọmọdé ni mí, but àgbà ni mí. Mo sọ́ọ̀rì láti sọ bẹ́ẹ̀ bọ̀, ó yé yín dáadáa. So àwọn key kan wà tó yẹ pé justice for Mohbad ò lè wáyé, politics máa wọnú ẹ̀, torí pé òun fún ara ẹ̀ ti wà nínú politics yẹn, ó ti join cult. So baba Mohbad, ẹgbẹ́ jẹ́ ká gbàgbé. The best way tí àwọn Wùmí mọ̀ pé tó bá wáyé àwọn ò lè succeed ní DNA lórí ọ̀rọ̀ Mohbad. Tẹ́ bá notice, ẹ rí pé most of àwọn tó ń defend àwọn ìyá àwọn Wùmí, tó ń go against baba Mohbad, wọ́n sọ̀rọ̀ lórí DNA, wọ́n sọ̀rọ̀ lórí DNA. Wọ́n ti mọ̀ pé ibẹ̀ yẹn gangan ni secret nǹkan tó pa Mohbad ti máa jáde, torí pé tí ò bá ń ṣe Mohbad ló ní ọmọ yẹn, tí ò bá ń ṣe Mohbad ló ní ọmọ yẹn, definitely ayé máa tètè rí pé ẹ̀ẹ́n, so ìyá Wùmí àti Wùmí mọ̀ pé ọmọ àlè náà gbé fún Mohbad náà ṣe pa káṣírí má bàa tú náà yẹ tètè ṣe kíni mo kúrò lọ́nà. Now, case mẹ́ta ni Wùmí máa lọ, torí gbogbo yín kan, àwọn most of people kan sọ̀rọ̀ lórí social media ni you never learn lesson. Some people never learn lesson, they no get the knowledge. Case mẹ́ta ni Wùmí máa lọ. Tọmọ yẹn bá lọ go against family Mohbad, tó bá lọ yẹ pé ọmọ àlè náà gbé fún tí ń ṣọmọ Mohbad, Wùmí máa kọ́kọ́ face fraud case lórí ọ̀rọ̀ property Mohbad. Ó á jẹ́ pé 419 Mohbad ni wọ́n ti mọ̀. Ó máa tún wá face murder case òye, ó tún máa face murder case. Third, ó ṣe máa wá face defamation of character, torí wọ́n jáde fún bàbá Mohbad gan gan. Case mẹ́ta tí Wùmí máa face nìyẹn tó bá ṣe DNA yẹn. Now let me tell you, ajá tó ń gbó, ìwọ tó ń sọ pé ẹ bàbá Mohbad fẹ́ fọgbọ́n gba property ni, sórí ẹ ti dàrú ni. Bàbá ọmọ ló lọ́mọ ẹ. Bàbá Mohbad has access to Mohbad property on property 100%, both home and abroad, everywhere in the whole world. Bàbá ọmọ ló lọ́mọ ẹ. The only way tí Wùmí lè fi belong díẹ̀ sínú property Mohbad lẹ́yìn ikú ẹ̀, torí ó kú kékeré ni, obìnrin kò dẹ̀, Wùmí sì kéré, Wùmí sì máa dókòó mi bó ṣe wà yẹn. So ẹ lè expect pé kán wá gbé gbogbo property Mohbad. The only way tí Wùmí lè fi rí gain díẹ̀ nínú property Mohbad ojú pé kó lọ jẹ́ pé ọmọ Mohbad gangan gan nìyẹn. Tí DNA bá ti confirm ẹ̀ pé ọmọ Mohbad nìyẹn, à wọ́n máa fi property Mohbad sílẹ̀ fún ọmọ Liam yẹn o. Tó bá jẹ́ pé Òun ló ní. Tó bá jẹ́ pé Mohbad ló ní ọmọ yẹn, tí DNA confirm ẹ̀, àwọn tó dẹ̀ lè confirm ẹ̀ náà ni àwọn African TVs wọn yẹn, àwọn bàbá wa Oríyọmí Hamzat, àwọn tó lè ṣiṣẹ́ yẹn nìyẹn. Ìwọ àgbà tó ò lómi nínú tún pariwo, àgbà lásán nìyẹn. You are just coming outside online to just making noise without knowledge, nonsense people. You know nothing about case. Case mélòó ló ti fèsì ní kóòtù rí? Wá béèrè lọ́wọ́ àwa. Ó ti yẹ wá béèrè lọ́wọ́ àwa. Ìwọ tó bá ti fèsì ẹjọ́ ní kóòtù, tó bá ti ṣẹ̀wọ̀n rí, ò tí ì ṣokùnrin. Ó ti yẹ, àwa ti jẹ̀wà, so a ti mọ bó ṣe dùn sí, àmọ́ nǹkan tó ń pè ní case. Ẹ kọ̀ pàbọ̀ síta, ẹ bàbá Mohbad, wọ́n fọgbọ́n fẹ́ fọgbọ́n gba property Mohbad. Ṣọ́dẹ̀ ni ẹni ta ló lọ ọmọ, ta ló ní property? Ṣé Mohbad ò lábúrò ni? Tí ọmọ yẹn bá lọ jẹ́, tí tọmọ yẹn ò bá kí ń ṣe ọmọ Mohbad, Mohbad ní àbúrò, ó lẹ́gbọ́n, property Mohbad yẹn àwọn ló ní. Bó ṣe jẹ́ nìyẹn, má dára ẹ láàmú, especially eléyìí tó bá jọ́kùnrin. Mohbad ní àbúrò, ọmọ ìyá, ọmọ bàbá, àwọn tó máa padà ní property Mohbad nìyẹn. Kò sọgbọ́n tẹ́ fẹ́ dá sí. Tó bá jẹ́ pé ọmọ Liam yẹn ò kí ń ṣe ọmọ Mohbad for real, àwọn àbúrò Mohbad ló máa padà jẹ àtẹ. Á jẹ́ pé ẹ̀gbọ́n wọn ra lé ayé gbé fún wọn ni, ó fi ra ìṣàtẹ̀gùn fáwọn àbúrò àtẹ̀gbọ́n ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Pé ìwọ kan wá go, ó wá fẹ́ jáde láti go against bàbá Mohbad now, lọ jókòó kó o tọrọ ikú fún ọmọ tiẹ̀ kan. Kírú nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad yẹn, ìwọ tó bá ti ń go against bàbá Mohbad, ìwọ náà jókòó pé ọmọ ológo eléyìí kíkú pa á lójijì. So àwa mọ, wàá mọ pain tí bàbá Mohbad ń feel lára. Ìyá Mohbad ò lè feel 50% pain. Ṣé ẹ rí bàbá Mohbad nílé Mohbad ni? Ìyá Mohbad ti gbọ̀n díẹ̀ pẹ́, ó ti sá lọ, ó ti sá lọ, ó ti sá lọ kó bá wọn bẹ̀. Tó bá lójútì, tó bá dẹ̀ ní ọpọlọ, kì í ṣe the right way tó yẹ kó wà nìyẹn. Ilé ẹ̀, lọ́ọ̀yà ọ̀tọ̀ ló yẹ kó máa lò. Ilé ẹ̀ ló ti yẹ kó máa wá as a responsible woman, as abiyamọ gidi lórí case Mohbad. Kò yẹ kó jókòó sílé ẹ̀ ń bẹ̀ yẹn. Bàbá tó kọ́ ọmọ ní kápẹ́ńtà, bàbá Mohbad ò sọ̀rọ̀ síta ni. Ìrìn àjò òkìkí Mohbad wà lọ́wọ́ bàbá ẹ̀. Ẹ̀ mọ́ pa ẹ̀. You are just coming outside talking ẹni àwa rí, àwa mọ nǹkan tá à ń sọ, both in and spiritual, physical and spiritual. We know what we are talking, so don't just call àwọn baba African TV yẹn. Those people, they can help baba Mohbad out. Tó bá ń sọ̀rọ̀ pé wọ́n fẹ́ gbé lọ́ọ̀yà kan dìde, wọ́n fẹ́ ṣe gbá kan lé ní, wọ́n fẹ́ sin Mohbad lé ní kinní kan, àwọn yẹn ti ní connection all over the world tó lè fi help baba Mohbad, tí baba Mohbad náà máa fi padà wà blessed. Ọkùnrin ò wáyé ìyá, ẹ má sọ ọkùnrin dolórí burúkú. Ọkùnrin ló máa tọ́mọ, ló máa sanwó hospital, ló máa ṣe gbogbo ẹ̀. Gbogbo abiyamọ ọkùnrin, obìnrin, Ọlọ́run á jẹ́ kẹ́ jèrè ọmọ. But ọkùnrin ní ládà tí obìnrin fi ń gòkè láti tọ́mọ yọrí, especially except tó bá yẹ pé single mother ni ẹ ló dẹ̀ tọ́mọ ẹ. Mo kí ẹ kú, mo kí yín kú iṣẹ́ ẹ̀yin abiyamọ, but I don't pray for single mother, single father alive. But tó bá rí bẹ́ẹ̀, ó máa ní reason, because everybody face challenges relationship. Lórí ọ̀rọ̀ relationship, nǹkan tẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tẹ́ à ń fẹ́ nísìnyí ṣe nínú ilé kì í ṣe nǹkan tó bójú mu. Ọmọ mi kàn, ọmọ ìyàwó mi kàn jẹ́ ìyàwó fọ́kọ ẹ̀ ni, kò nífẹ̀ẹ́ ọkọ yẹn. Ó ń plan kúkú pẹ̀lú family ẹ̀ bọ́n ṣe máa pa ọkọ tó wá fẹ́. Kò dẹ̀ pa bàbá tiẹ̀ kó fi lówó bọ̀, ó lè fẹ́ pa ọkọ tó fẹ́ fẹ́ torí káwọn family ẹ̀ lè jèrè. Ẹ̀yin obìnrin tẹ́ bá ní mindset bẹ́ẹ̀ yẹn, lọ clean ẹ̀ kúrò nínú mind, nǹkan tí ò dáa ni. Ẹ̀yin ọkùnrin náà tẹ́ bá dẹ̀ believe pé bóyá ẹ máa máa pàyàwó yín jẹ torí kẹ́ lè fi ṣoṣoògùn owó, ìyẹn náà ò dáa, which is rubbish. Ìfẹ́ lèèyàn máa ní kéèyàn tó sora ẹni pọ̀. Kò ń ṣe pé ìyá jẹ́ láti ilé family ẹ wá, ó wá rọ́kùnrin kan tó wá gbé ẹ sílé, ó wá tó wá believe pé wàá plan kúkú pẹ̀lú àwọn family ẹ tí ìyá jẹ́ kúrò lọ́dọ̀ wọn yẹn, wàá wá plan kúkú láti fìyà jẹ ọkọ ọmọ ọlọ́mọ tó lọ fẹ́ láti pa, so àwọn family á lè rí property. Ikú máa pa gbogbo àwọn family òun ni. So tó bá ti fẹ́ ọkọ, jókòó sílé ọkọ ẹ tó fẹ́, ẹni yẹn ló máa nífẹ̀ẹ́. O ti kúrò family yín nìyẹn, except you want to go back to your family and leave the husband. Fọmọ ọlọ́mọ lẹ̀, jẹ́ kó ọmọ ọlọ́mọ fẹ́, jẹ́ kó fẹ́ yàwó mi. Tó bá ti mọ̀ pé ò nífẹ̀ẹ́, free ẹ̀, that's all, kò jù bẹ́ẹ̀ lọ. Ibi tí o bá ti sífẹ̀ẹ́, èèyàn máa ń depart ni. Àwọn nǹkan yẹn lè fà á kó èèyàn jẹ́ sí. Obìnrin mi lè wò pé à ṣe ṣe pé bọ̀bọ̀ ìfẹ́ pa mí, kó sá. Ìyẹn single mother àti ẹ̀ máa ní reason. Ọkùnrin lè wò pé à ẹni tí mo fẹ́ yóò nífẹ̀ẹ́ mi o, ó ní dì tó ń bá wọn family ẹ̀ plan o, jẹ́ kí n tètè sá, jẹ́ lọ fẹ́ lómi. Obìnrin sì wà tó nífẹ̀ẹ́ dáadáa, ọkùnrin sì wà tó nífẹ̀ẹ́ sì wà. Ìfẹ́ ò tí ì sọnù bẹ́yẹn, ìfẹ́ sì wà. Kọ́lọ̀ máa yẹ ká bá ẹ lórí burúkú obìnrin pàdé ni. So ìyá Mohbad can never feel any pain. Ó ti gbàgbé, torí tó bá jẹ́ pé òbú ẹ̀ ló fi bímọ, tó rántí ọjọ́ tó ń gbé 9 months, kò yẹ kó fi Mohbad sílẹ̀ rárá. Ó yẹ kó sọra ẹ̀ di wèrè ọlọ́mọ ni pé bàbá Mohbad, tó bá ti mọ̀ pé ó máa lé mi, kí n máa lọ wà fún mi lọ́mọ sẹ́ẹ̀. Ok, agreement máa wà pé ok, mi ì lè fún ẹ lọ́mọ yín o, ọkùnrin ni mí, máa tọ́jú àwọn ọmọ mi bọ̀, wá máa wò wọ́n. That's good. Tó bá lè wá wò wọ́n, lè wà lọ́wọ́ ọmọ ní school, wàá fọwọ́ ra lórí, wàá súre fún ọmọ yẹn, ò ní gbàgbé. 10 years I no see mommy. Ọmọ pásítọ̀ ti wọnú ayé o. Daddy, I'm sorry.
Ah, daddy gather money make I go poly. Ah, God.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.